Ohun kan wà tó máa ń jẹ data lórí fóònù yín tẹ́ ò sì ní mọ̀. Mo máa fi hàn yín nínú fídíò yìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń lo Android phone. Tẹ́ ẹ bá wo fídíò yìí tán, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe lè dá a dúró kó má máa jẹ data yín mọ́ ní gbogbo ìgbà. Torí náà, tẹ́ ẹ bá ti like, tẹ́ ẹ sì ti follow mi, ẹ ṣe bẹ́ẹ̀ báyìí, torí tí fídíò yìí bá ti lọ, ẹ lè má tún rí i mọ́ nígbà míì. Ó yá, ohun tẹ́ ẹ máa ṣe rèé láti lè dá ohun tó máa ń jẹ data yín ní gbogbo ìgbà yìí dúró. Lẹ́yìn tẹ́ ẹ bá ti wọnú Google Play Store tó wà lórí fóònù yín, ẹ fọwọ́ kan ọwọ́ òkè báyìí ní ẹ̀gbẹ́ níbi tí ẹ ti rí àwòrán yìí. Lẹ́yìn tẹ́ bá ti fọwọ́ kàn, ẹ máa rí settings. Ẹ wá fọwọ́ kan settings. Tẹ́ ẹ bá ti rí network preferences yìí tẹ́ ẹ ti fọwọ́ kàn, ẹ máa wá rí auto update apps. Tẹ́ bá ti fọwọ́ kàn, tọ̀dọ̀ yín lè má sí ní don't auto update app. Ẹ rí i dájú pé ẹ gbé sí don't auto update app, kẹ́ wá tẹ OK. Bákan náà, tẹ́ bá ti tẹ don't auto update app yẹn, tẹ́ ti tẹ OK, ẹ wá sísàlẹ̀, ẹ rí ibì kan tí wọ́n kọ auto play videos. Lẹ́yìn náà, kẹ́ ẹ tẹ auto play video, then kẹ́ ẹ wá fọwọ́ kan don't auto play videos. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé data yín tún máa máa pẹ́, kò ní máa tètè tán. Ká sọ pé ẹ ò tẹ don't auto download tàbí auto update app yìí, fóònù yín máa fúnra rẹ̀ máa update àwọn application tó wà lórí fóònù yín. Ọ̀pọ̀ àwọn application ló sì jẹ́ wípé wọ́n tó 100 megabyte tàbí 120 mega tàbí jù bẹ́ẹ̀ lọ. So báyìí lẹ ṣe lè ṣe. Tẹ́ ẹ bá gbádùn fídíò yìí, ẹ jọ̀wọ́ ẹ tẹ like, ẹ follow, kẹ́ ẹ sì comment, kẹ́ ẹ wá forward ẹ̀ sáwọn èèyàn tẹ́ ẹ mọ̀ pé wọ́n máa nílò irú nǹkan báyìí. Ẹ ṣeun gan tẹ́ ẹ gbádùn fídíò yìí o. Ó dàbọ̀, ó tún dìgbà míì. Ire o. Tẹ́ ẹ bá wá lóhun míì tẹ́ ẹ fẹ́ kí n kọ́ yín, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ó dàbọ̀, ó tún dìgbà míì. Ẹ má gbàgbé láti tẹ follow, ẹ tẹ follow báyìí, kẹ́ ẹ sì tẹ like.